Bàbá wòlíì confam, àbí kílẹ̀ ń pera yín? Bàbá confam, ṣé bá sọ fún yín pé Ọlọ́run ò pè yín, pé Ọlọ́run ò tiẹ̀ ní net, ẹ̀yin kò ní network Ọlọ́run lọ́dọ̀ yín, kí Ìgbòho mọ̀ wálé o. Ṣùgbọ́n nígbà tó yá, ẹ sọ ohun tó ń tẹ̀ fi ríran àdàmọ̀dè.
Bàbá Èkìtì mà ti sọ̀rọ̀ o. Bàbá Èkìtì ti sọ ìdí tí ìran Bàbá Confam JP ò ṣe ṣẹ o. Ṣé ẹ rántí pé Bàbá Confam JP tán jẹ́ wòlíì náà ríran sí Olóyè Sunday Igbòho Òòṣà pé kó má wá sí Nàìjíríà o láti wá sin òkú màmá ẹ̀, kó má bàa ṣẹ̀wọ̀n, pé bó bá dẹ̀ máa wá, pé ó ní àwọn nǹkan kan, àwọn ìgbésẹ̀ kan tó gbọ́dọ̀ ṣe, bíi kó bẹ àwọn tó lágbára lọ́wọ́, àwọn tó ń bẹ nípò ìjọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ o, àṣírí ìdí tí ìran yìí ò fi wá sí ìmúṣẹ náà ni Bàbá Èkìtì ti tú báyìí o. Bàbá Èkìtì fòkò ọ̀rọ̀ ránṣẹ́ o. Bàbá Èkìtì sọ àwọn ọ̀rọ̀ ńláńlá kan, àwọn ọ̀rọ̀ kàǹkàkàǹkà sí Bàbá Confam JP lórí pé ìran tí wọ́n sọ nípa Ìgbòho kò wá sí ìmúṣẹ. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Ẹ jẹ́ a gbóhùn lẹ́nu Bàbá Èkìtì lórí ìran tí Bàbá Confam JP sọ nípa Olóyè Sunday Ìgbòho pé kí wọ́n má wá o, pé bọ́n bá wá o, pé ẹ̀wọ̀n náà máa fi gbára, kódà ẹ̀wọ̀n ọlọ́jọ́ pípẹ́, ẹ̀wọ̀n ọlọ́dún pípẹ́. Báwo ló ṣe wá jẹ́ tí ìran yìí ò tí ì wá sí ìmúṣẹ? Òun náà ni Bàbá Èkìtì fi sọ̀rọ̀, òun náà ni Bàbá Èkìtì ṣe jáde láti wá sọ àwọn ọ̀rọ̀ yìí. Ẹ já gbọ́.
Bàbá wòlíì confam, àbí kílẹ̀ ń pera yín? Bàbá confam, ṣé bá sọ fún yín pé Ọlọ́run ò pè yín, pé Ọlọ́run ò tiẹ̀ ní net, ẹ̀yin kò ní network Ọlọ́run lọ́dọ̀ yín, kí Ìgbòho mọ̀ wálé o. Ṣùgbọ́n nígbà tó yá, ẹ sọ ohun tó ń tẹ̀ fi ríran àdàmọ̀dè, torí pé Ìgbòho ò gbé mọ́tò fún yín, torí pé Kóìkí ò bá yín gba 65 million lẹ́fí ríran èké. Ojú yín jà bí òjà àtẹ̀yìn, gbogbo ẹ̀yin wòlíì èké, gbogbo ẹ̀yin wòlíì èké tẹ́ ẹ jáde síta, Sunday Ìgbòho ò gbẹ́dọ̀ wálé o, kò gbẹ́dọ̀ wálé. Ọmọ Adéyẹmọ wálé, ó wọlé, ó sun Ìgbòho mọ́jú.
Ọ̀rọ̀ yìí lágbára o, ẹ̀rí pé ó serious gan.
Àtúndé Ìbàdàn.
Ẹ̀ kọ́lọ́run kó gbà wá, Ọlọ́run níjà ṣì sọ.
Àtúnṣòkú ìyàtọ̀.
Ọ̀rọ̀ tó serious ni o.
Irọ́ yín wá já bẹ́ẹ̀. Bíbélì wípé ní wòlíì tó bá sọ̀rọ̀ tí ò bá rí bẹ́ẹ̀, kí ni Bíbélì ó ní? Kan sọ yín lókùúta pa ni. Bàbá confam, see your life outside. Ẹ̀yin tọ́lọ́run ò mọ̀, ẹ̀yin tọ́lọ́run ò pè, ẹ̀yin tí Ọlọ́run gan ò gbóòórùn yín, ìwà búburú ọwọ́ yín, ìṣe búburú ọwọ́ yín, ó ti lé yín jìnnà sọ́lọ́run. Ẹ wá fẹ́ máa fọmọ Adéyẹmọ, fọmọ máa fi gbàrà wọ̀, ẹ fẹ́ máa fọmọ Adéyẹmọ máa fi powó lórí social media. Ntẹ́ bá tẹ̀ máa fọmọ Adéyẹmọ powó lórí social media, kì í ṣe kẹ́ máa fi tirọ́ sí. How market? Ọmọ Adéyẹmọ ti wálé o, ó ti ṣòkú ìyá ẹ̀. How market? Ẹni ọmọ Adéyẹmọ ò ní lérò lẹ́yìn, ẹ wá wèrò yáyáyáyá lórí lẹ́yìn ọmọ Adéyẹmọ. Mọ́tò tó tẹ̀lé wa láti Ìgbòho dé Ìbàdàn, kí n mú tẹ̀gàn kúrò, kí n fi tẹ̀gàn sí, á pé 200. Kí n mú tẹ̀gàn kúrò, kí n tún fi tẹ̀gàn sí.
Ọ̀rọ̀ yìí lágbára o, ẹ̀rí pé ó serious gan.
Kí n má parọ́, kí n tún parọ́.
Ẹ̀ kọ́lọ́run kó gbà wá, Ọlọ́run níjà ṣì sọ.
Mo wo ẹ̀yìn. Gbọ́.
Ọ̀rọ̀ tó serious ni o.
President ìlú ò gbẹ́dọ̀ máa kọjá kí mọ́tò pọ̀ báyìí. Kò sí ìlú tí wọ́n àti kọjá nígbà tá a dé àwọn, mi ò morúkọ àwọn ìlú yẹn, ṣùgbọ́n nígbà tá a dé Ṣakí, tá a dé Awẹ́mọ̀mọ̀, wọ́n pariwo, "Ìgbòho ó dé padà, Mẹ̀sáyà dé padà, Ìgbòho dé padà, akọni ọmọ dé padà, ẹkùn ọkọ Fúlàní dé padà, olùgbàlà wa dé padà, ẹni tí ó gbà wá lọ́wọ́ Fúlàní dé padà." Ìgbòho ti wálé o. Bàbá confam, ìran wo lẹ tún fẹ́, ìran wo lẹ tún fẹ́ rí? Alẹ́ ẹ̀mí tó ń gbénú yín, ẹ̀mí kúrékùré ni. Ẹ̀mí tó ń gbénú yín, ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ ni. Ẹ̀mí kìí tí í ṣe ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ tó yìí dúró tó lọ́mọ lórí, ẹ̀mí inú ọ̀gẹ̀dẹ̀ tá a ti bẹ́ tó ti ń jẹrà, ẹ̀mí yẹn ló wà nínú yín sà. Bàbá confam, ohun tẹ́ ẹ jẹ Lẹ́ẹ̀fi ń pera yín ní ìránṣẹ́ Ọlọ́run. Kì í ṣe pé torí pé Ọlọ́run pè yín, kì í ṣe pé ẹ fẹ́ jẹ́ ohun èlò sí ọlá, kì í ṣe pé ẹ fẹ́ di ohun, kì í ṣe pé ẹ fẹ́ bá Ọlọ́run kójọ. Ń tẹ́ ẹ máa jẹ, iṣẹ́ ara yín lẹ̀ ń jẹ́, kì í ṣe iṣẹ́ Ọlọ́run. Ẹ pọ̀ bẹ́ẹ̀ tẹ jáde síta, Ìgbòho ò gbọ́dọ̀ wálé o, tó bá wálé wọn á mú o. Ó dẹ̀ rí pé wọ́n mú olóò bàbá Confirm ló ń parí ìrìn àjò òun sínú ẹ̀wọ̀n. Ẹ̀yin àríjẹ ní mọ̀dàrú, how market Ìgbòho, ọba wo ló máa tẹ̀lé Ìgbòho? Ẹ wà ara àwọn ọba, mo like ọba yẹn, ọba Ògínní. Bàbá yẹn jáde pẹ̀lú Action.
Ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ̀rí pé ó serious gan.
Ó jáde pẹ̀lú ọmọlúàbí.
Ẹ̀ kọ́lọ́run kó gbà wá.
Ó jáde pẹ̀lú tó pè ní akin ọmọ.
Ọlọ́run níjà ṣì sọ. Ọ̀rọ̀ tó serious ni o.
Àwọn ọba yẹn sọ̀rọ̀ pẹ̀lú akin pé this is time for the Yorùbá to have their own freedom. Enough is enough. Àwọn ọba wa ò lè rìn bó ṣe rìn wọ́n mọ́. Enough is enough. Yorùbá wípé nǹkan náà lènìyàn máa ń ṣe tí máa ń gbà yìí, nǹkan náà lènìyàn máa ń ṣe tó máa ń tẹ́. Wọ́n ti ń pa àwọn ọba nílẹ̀ Yorùbá. Ẹ má gbàgbé wọn polú ifó, àwọn ọba yóò sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn eléyìí tàwa lọ pa lẹ́kìtì, ó jí ó jí ó jí gbogbo àwọn ọba wa àtàwọn ọba tó ti sùn, ó jí wọn síta pé this is time for us to get up and say no to the killing of our leaders. Ẹ mọ̀ pé tó bá ti pa ọba ìlú tán, wọ́n ti gbalẹ̀ Yorùbá nìyẹn. Wọ́n ní Ìgbòho ní ọba wo ló máa tẹ̀lé Ìgbòho lẹ́yìn? Ẹ wá wo àwọn ọba, ọba yáyáyáyá. Àdúpẹ́ lọ́wọ́ òyìnbó tó ṣe fídíò, tẹ́nìyàn lè máa ṣe fídíò kó máa wò live, tí ẹni jẹ́ pé ẹ má dá wọn náà, irọ́ náà pa ọ́ọ̀lù yẹ ògbè èèyàn. Àwọn tó wà ń ta ju àwọn tó wà nínú ilé lọ. Kábíyèsí rẹ̀ Olódùmarè, ó mà dáa kéèyàn máa ṣe rere o. Ọmọ Adéyẹmọ yẹ o, kò ní yẹ, kò ní yẹ ẹ lẹ̀, á máa yẹ ẹ lọ ni, kò ní yẹ ẹ lẹ̀, because you did not do it because of money.
Tó òun nìyẹn o, ẹ̀yin èèyàn wa. Kí lè ròyìn lórí gbogbo èyí tí bàbá Èkìtì tú kalẹ̀ yìí? Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.